Ààyè wọlé, ó wá dàbíi pé àà àbí kánífà ní í ṣẹlẹ̀ ń bí ni àbí. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èmi Kọ́lá Olóòtú yín náà rèé o. Ẹ̀yin Yorùbá Nation, Yorùbá Nation, ọwọ́ yín dà lókè. Èmi tẹ́ ẹ lẹ́ẹ̀pa rèé o, èmi tẹ́ ń gbé ṣépè rèé o. Ẹ̀rín apamí gbà mí, ṣùgbọ́n kò dùn mí. Ìfẹ́ tẹ́ ẹ ní sí Sunday Igboho lọ́pọ̀ jù, wàláì. Bí n bá ń sọ̀rọ̀ lórí Facebook ńgbà mí, àwọn míì á fẹ́ ṣépè, àwọn míì á pè mí, ìwọ bàbá burúkú yìí, ó ti gbàbọ̀dè, ìwọ bàbá burúkú yìí, ó ti látán. Màá ní mo gbọ́. Mo fi ọba tó ní mí búra, ẹni tẹ́ ẹ̀ ń gbìjà rẹ̀ yìí, jojúmọ́ ní fowó ránṣẹ́ sí mi. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ẹni tẹ́ ẹ̀ ń gbìjà rẹ̀ yìí, tẹ́yìn ń forí dọ́lẹ̀ nítorí rẹ̀ yìí, ẹni ta ni máa ń pè mí pé wọ́n á lọ gbowó?
Èmi ni.
Ẹ̀ẹ̀mélòó, ó kéré pin, ẹ̀ẹ̀mélòó ló ti mú mi lọ báńkì?
Láì lo cheque, ó tó bí ẹ̀ márùn.
Mo fi ọba tó ní mí búra, wàláì tàláì, olóyè ń bẹ́ jókòó ń bẹ́ ń ẹbí léèrè pé ṣé máa fowó oúnjẹ ránṣẹ́ sí mi àbí èéfín ránṣẹ́. Olóyè, tí mo bá parọ́, gbogbo tọ́lọ̀ ń ṣe fún mi kọ́lọ̀ ń jẹ́ ọ̀parẹ́ lójú mi. Ṣùgbọ́n ìfẹ́ tẹ́ ẹ ní sí Sunday Igboho ló tó bẹ́ẹ̀. Àwa nífẹ̀ẹ́ Sunday Igboho, ẹ̀jẹ̀ wa ni. Mo fi Ọlọ́run búra, 1,400,000 ó ní mo fi change ticket mi láti Malaysia wá bí, torí mo bọ́lọ̀ ń sọ pé ah, ìjọ ìyá yìí tí wọ́n bá sòkú ìyá yìí, mo gbọ́dọ̀ wà ń bẹ̀. Níjọ́ mo ti ń travel nílé ayé mi, mi ò lọ́jọ́ 5 rí. Eléyìí lálákọ̀ọ́kọ́ tí mo lọ́jọ́ 5 Malaysia, mo sì fi bí over 3 million ra ticket. Kí ló fà á? Kí ló fà á tí mo fi ṣe bẹ́ẹ̀? Ìyá yìí bá mi sọ̀rọ̀, wàláì tàláì súnmọ́bìláì. Ìyá yìí bá mi sọ̀rọ̀. Ah, Almarufu, ẹni mo máa délé rẹ̀ l'Amẹ́ríkà rè, Almarufu rè kẹ́ẹ̀pẹ́. Ah, ojú pé ojú pèlé o. Ṣé ẹ rí, kò yé ẹ̀yin, ṣùgbọ́n wàhálà mi ò bínú, torí wípé ẹ̀ńtẹ́ nífẹ̀ẹ́ sí òun ní Sunday Igboho. Ọlọ́run sọ̀rọ̀ yín dayọ̀. Bóni ṣe dáa tó, ọ̀rọ̀ wa dáa jù bẹ́ẹ̀ lọ. Ìgbòho, ẹ gbọ́ bí babaláwo kan ṣe dáfá ni, ẹni tá a torí ẹ̀ tá a sùn táwa ò wo. Máa pe kábíyèsí kan ń sìn, ọba tó popular ni, tó gbọ́ fàájì. Ah! Dr. Sanusi, ẹ máa wọlé. Dr. Sanusi, ẹ máa wọlé. Ta lọ́lọ́run máa wọlé. Ta lọ́lọ́run máa wọlé.